Ètò ayé ń bẹ lọ́wọ́ rẹ̀, ọba tó dáyé. Ilẹ̀kùn àánú wà lọ́dọ̀ rẹ̀, ìwọ ló lè ṣí. Ṣílẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀ fún mi kí n fàánú gbáyé. Kò sí kọ̀rọ̀ tẹ́dọ̀ Ọlọ́run bá lè wà tànú bá dé. Àánú àwárí àdábì ìdánni òun kọ́ rárá. Mo ti béèrè fún àánú rẹ̀, jọ̀wọ́ jẹ́ kó yá. Mi ò fẹ́ ká ṣọ́yẹ́ léjìká mi ò kánú tó dé. Dàkún síjú àánú rẹ̀ sọ́dọ̀ mi ọba tó dáyé. Bá mi ti dìbòdò hamúdálẹ́láyè ọ̀rọ̀ ayé yìí tó lọ́pẹ́. Hamúdálẹ́láyè ọ̀rọ̀ ayé yìí tó lọ́pẹ́. Bá mi ti dìbòdò ayé ò lè tọ́lọ́ bí ọ̀pá ìbọn, ìjì máa ń jà bí òjò bá ń ṣú. Ohun ojú ti rí ẹnu lè sọ, ṣùgbọ́n àdúpẹ́ pé kò já sẹ́kún, ọ̀rọ̀ yìí ti ń já sáyọ̀, àdúpẹ́ dúpẹ́. Ọ̀nà àti gbáyé gbádùn akọ́nira, ṣùgbọ́n ní tí yóò bá sì ti kánjú. Bá mi tó ń mú lẹ́sọ̀lẹ́sọ̀ yóò padà rí nǹkan tí yóò fẹ́. Ẹrù àkàbà ọlá kì í ṣòro ogun, báwo rẹ ní bàlá ọlá pẹ́. Ṣùgbọ́n tá a bá rẹ ní bàlá ọlá yá, ẹni tí ò lẹ́ni ní wọ́n sàn yóò mú kí kóró kọ̀sán tó pọ̀. Tó bá di ipò kan ara mi, ó kú kọ̀sán ó dùn ṣẹ́ráyé. Bóun bá rẹ ní ìràn ẹ lọ́wọ́, gbájúmọ́ iṣẹ́ bó pẹ́ bó bá yá o, wàá jà sọ́nà ò ti dájú o. Bámi ẹrù lágàkà, àjò láyé bí kálọ̀ ká má má dé lórí lójú àwọn àmọ́níṣe ni. Bàbá Ọlọ́run ló lè gbẹ̀yìn lékè àbínú ẹni. Ẹrù tí ó fẹ́ ká ní nǹkan kan láàyè. Má jẹ́ ṣubú fún ọ̀tá ayọ̀, kó má sọ pé ṣé kò wá tán bí. Lọ́jọ́ tó ti ń ṣiṣẹ́ òun kí ló rí? Ẹrù kó jáde kó wá sọ ká gbọ́. Bá mi ẹrù síbẹ̀síbẹ̀ o, ẹrù ń dúpẹ́ á síbẹ̀síbẹ̀ o. Ẹrù lágàkà èèyàn dáíyà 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 dáíyà. Bọ́lá Kalẹ̀ gómìnà 2027 Ìlọrin dáíyà dáíyà Bọ́lá Kalẹ̀ gómìnà 2027. Bámi adúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ. Ibi wọ́n fojú sí ọ̀rọ̀ orí wọ́n táwa ṣe ń fẹ́. Adúpẹ́ fọlọ́hún tí ò fọ́tá lọ́rọ̀ sọ. Ẹ ṣé mo dúpẹ́ ibi wọ́n fojú sí ọ̀rọ̀ orí wọ́n táwa Bàbá bínú bínú tọ́ra ẹ̀ bọ́ sọ pé kò ní pẹ́ tán.
ṣe fẹ́.
Bámi Amiru ní Jésì gbogbo nákò. Ẹ̀yin lẹ́ ń tẹ̀bẹ̀ yẹn fún wa. Bínú bínú tọ́ra ẹ̀ bọ́ sọ pé kò ní pẹ́ tán. Pẹ̀gàn pẹ̀gàn tún máa rárá tọwọ́ Ọlọ́run á tún dá. Ọlá tún lékún ojú ọ̀tá ayé àwa bọ̀. Ẹ̀rín onítọ́ sẹ̀rẹ̀kẹ́ ọ̀tá yìí láyé mọ́. Ọ̀tá yìí onírí dùnú ṣayé nítorí wípé eré kẹ́ máa lo dáúlà pẹ̀lú ọ̀tá yìí ń ṣáká.
Àfi tí wọ́n bá lè gba ipò lọ́wọ́ Ọlọ́run tó dáyé. Ọ̀tá yín àròdé ẹ̀sìn kò ní darí wálé. Wọ́n máa dà wá tí láìpẹ́ lọ́la oníṣẹ́ ńlá. Àfi tó bá lè padà níbi ṣíṣe tọpinpin. Ìgbà yẹn náà tó máa ra àánú Ọlọ́run tó dáyé. Àti dúpẹ́ fọ́ Ọlọ́run tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Dáyà ibi wọn fojú sí ọ̀rọ̀ rí bọ́. Mo sọ wípé dáyà dáyà Bọ́lá Kalẹ̀ gọ́vùnà 2027 Ìlọrin. Dáyà dáyà Bọ́lá Kalẹ̀ gọ́vùnà 2027.
Nílọrin.
Bámi ẹrù lágàkà. Mo sọ wípé mádẹ́mì légbodò Ọlọ́run iṣẹ́ tí ẹ fẹ́ jẹ́ pọ̀ láàyè mádẹ́mì légbodò ẹrù Ọlọ́run iṣẹ́ tí ẹ fẹ́ jẹ́ pọ̀. Mádẹ́mì légbodò Ọlọ́run. Bá mi dàrú sáà òyìnbó tó ń talẹ̀ bàbá ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n gbalẹ̀ kan nílọrin bí kémi náà kí wá kọ́lé sí Ìlọrin àlìkálí tọ́ bàbá ló ti rí bẹ́ẹ̀. Ah, ilé lẹ tún rán mi sí, ilé ni mo wà, àlìkálí ti ń bẹ ń bí. Ibẹ̀ ni mo fẹ́ àlìkálí. Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ má kó sí mi lórí ilẹ̀ mo fẹ́ gbà báyìí. Àlìkálí mo wà pẹ̀lú Dàrósà. Mo sọ wípé fàdẹ́mì légbodò Ọlọ́run dọ́là ní Dàrósà náà yé iṣẹ́ tí ẹ fẹ́ jẹ́ pọ̀ láàyè mádẹ́mì légbodò. Elite Royal Estate iṣẹ́ tí ẹ fẹ́ jẹ́ pọ̀. Bàbá wọn ní Elite Royal Estate ibẹ̀ ní kí n gbalẹ̀ yẹn sí. Ibẹ̀ gangan kí n gbé nǹkan kalẹ̀ káwá dọmọ Ìlọrin fúlì. Ẹ jọ̀ọ́ mò ń gba dọ́là lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń kó sí mi lórí kan ti pọ̀ jù, kí ló dé? Dàrósà àdùpẹ̀ fọlọ́ tí yóò fọ́tà lọ́rọ̀ sọ. Ajá Ṣákìrà ibi wọn fojú sí ọ̀rọ̀ orí bọ́tà wá ṣe fẹ́. Àdùpẹ̀ fọlọ́ tí yóò fọ́tà lọ́rọ̀ sọ. Àlìkálí ibi wọn fojú sí ọ̀rọ̀ orí bọ́tà. Ajá Ṣákìrà àánú rẹ nínú ayé yìí ó tó di orin. Ìdẹ̀ra tó fi sí ibẹ̀ àti faramọ́. Gbà fún yín délẹ̀délẹ̀ jẹ́kẹ̀lé lápá o. Kí bùkún ayé yín pọ̀ kẹfì rán mọ́. Kò dìgbà tẹ́ ẹ bá lọ títí lọ́la gbogbo. Ayé tí mo pọ̀rọ̀ yín dùn lọ́wọ́lọ́wọ́. Àdéhùn gbígbàdúrà rẹ tó bá yín ṣe. Ó ti ṣe àdúrà tí ń gbà fún yín jẹ́ kó pẹ́ àlìkálí. Ìròyìn tó wà lókè odò tó lè téńté. Wọ́n ti wá ohun tó wà nísàlẹ̀ rẹ̀ tó gbé dúró. Má ṣe tú àṣírí yín fẹ́nìyàn ẹ̀dá bára. Torí pé wọ́n lè púpọ̀, wọ́n lè pé kó tán. Inú níbí ní ayé ó máa kọ́ mo ṣe dáadáa. Má ṣe jẹ́ ṣubú fọ́tayọ̀ tẹ́lẹ̀ la. Ìyá mi ètò ayé ń bẹ lọ́rẹ̀ ọba tó dáyé. Àlìkálí mo fẹ́ kí yẹn sọ̀kalẹ̀ ní. Ilẹ̀kùn àánú wá lọ́dọ̀ rẹ̀ ìwọ ló lè ṣí. Ṣílẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀ fún mi kí n fàánú gbáyé. Kò sí kọ̀rọ̀ tẹ́jọ́ lọ́hùn bá lè wà tànú bá dé. Àánú àwárí àdábì ìjọ́ni òun kọ́ rárá.
Mo ti béèrè fún àánú rẹ̀ jọ̀wọ́ jẹ́. Ọ̀gá mi ò fẹ́ ká sọ́yẹ́ léjì ká mi ò kànú tó dé. Dákun síjú àánú rẹ̀ sọ́dọ̀ mi ọ̀. Mo sọ wípé síbẹ̀síbẹ̀ ooo ẹ̀rù ń dúpẹ́.
Látọ̀dọ̀ àwíyé àmà lọ́dọ̀ ọmọ rere. Àwíyé wọlé bẹ́ẹ̀.